Happy democracy, ẹ̀yin èèyàn mi. Ẹ̀ àyèlè tó tún gbé mọ́tò bọ̀.
Dino, Dino, Dino.
Hello, how are you? What's your name?
Dino Melaye.
You are a politician. I hope you are not one of the ones tó máa ń parọ́.
Tòfí àgbà.
But ó máa ń jalè.
Ọlọ́run má jẹ́.
You are the first politician to come for my daughter, and I'm a man of integrity and dignity. So sọ fún mi, what have you done for this country?
The best senator 2016, Federal Republic of Nigeria.
I get am before, no be property, ọ̀gbẹ́ni. We are in 2018, no one come me sọ.
The senator with the highest number of motions and bills.
So tell me, if my daughter offends you as a politician, kí ni wàá kọ́ ṣe?
Àjẹkúnyà ni ó jẹ.
Wo rọra olójú ẹ̀pọ́n bínú gbọ́n ṣáájú Rámọ́sì àti ìfún ẹ lọ́mọ ló ti ń nẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn gbúdọ̀ bá mi o. Next time wàá report ẹ ní kílẹ̀ tó wà so aggressive. Ẹ̀ tí màá bá fún ẹ lọ́mọ, I hope you know politics is not a job. I need proper job, so institution wo ló lọ?
I'm a graduate of London School of Economics and Political Science. I'm also a graduate of Harvard University.
Impressive. So tell me, iṣẹ́ wo ló ń fi gbogbo certificate yẹn ṣe aside from politics?
Buy groundnut.
Ó fi certificate Harvard type. Jack, come and bundle him out for me.
I will kill myself.
You cannot kill yourself here. O lè parí síbi Jack gbèrú gbèrú.